Ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó kàn Fọlúkẹ́ Dáramọ́lá. Ẹ jẹ́ kí fídíò yìí, ẹ jẹ́ kó kàn. Òní yìí ló pé odidi ọjọ́ 3 tí mi ò tí ì fi ojú mi, tí mi ò tí ì fi kan oòrùn. Òru nìkan ni mo máa ń jáde. Wo bí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ woman yìí, ẹ share, ẹ jẹ́ kó dọ́dọ̀ ẹ̀, torí kó má tún padà ṣẹlẹ̀. Àwọn ènìyàn máa tún máa ní ẹ wọ́n dẹ̀ ní wòlíì wa Nàìjíríà, wọ́n dẹ̀ ní Ọlọ́run náà. No, listen, Ọlọ́run kò ní, Ọlọ́run ò ní èèyàn kankan tó fẹ́ ṣe níkà àbí tó fẹ́ dá lóró fún ìdí kankan. Ìwọ ni kò kíyèsí ara ẹ̀. Fídíò yìí ò ní gùn púpọ̀ bọ́ share fídíò yìí, ẹ jẹ́ kankan Folúkẹ́ Dáramọ́lá. Ẹ jẹ́ kó lọ múra sí ogun àrùn ẹsẹ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, òun fún ara ẹ̀ gán mọ̀ pé wọ́n affect òun. Àrùn ẹsẹ̀ yẹn láti ibi orúnkún wá sísàlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Yeah, listen, èmi ò kí ń ṣe bàbá ṣe ìràwọ̀ lórúkọ tèmi, wòlíì ni mi, astrologer ni mi. Ẹni tí Ọlọ́run bá sì rán mi sí, òun ni mi máa sọ. I don't need to be telling people this. Listen, òdúniwá àìṣe àmọ̀fólókò. I'm already famous. Àwọn ènìyàn tí wọ́n mọ̀ mí, wọ́n mọ̀ mí dáadáa káàkiri àgbàlá. Kò dẹ̀ sí nǹkan méjì tó fi mọ̀ wọ́n, àwọn òtítọ́ àti àwọn àṣírí tá à ń sọ ni. Kó lọ tètè mú, kó tètè spiritual, spiritual ni o, spiritual ni o, spiritual ni o. Kó tètè lọ mójútó àrùn ẹsẹ̀ kó má padà di stroke fún. Listen, ẹ ṣí àbídọ́ ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan. A ní o nílò láti mọ àwọn nǹkan tó lọ papọ̀ pẹ̀lú ayé ẹ̀wọ̀n náà. Things don't just happen. Gba WhatsApp number yìí, o lè fẹ́ nílò kó o ṣe àyẹ̀wò lórí ara ẹ̀, o lè fẹ́ nílò láti mọ àwọn nǹkan kan lórí ara ẹ̀. WhatsApp number rẹ̀ rẹ̀ 08054353629. Wo bí mo gbàdúrà, gbogbo májẹ̀mú tó fẹ́ dá ìwọ Folúkẹ́ Dáramọ́lá, tó fẹ́ dá ìjókòó, májẹ̀mú yẹn bàjẹ́. Ìgbọràn sànjọ ẹbọ rírú lọ, ìfetísílẹ̀ sí sànjọ ọ̀rá àgbò. Folúkẹ́ Dáramọ́lá, mójútó àrùn ẹsẹ̀ láti orúnkún dé ìsàlẹ̀, mójútó dáadáa, torí pé mo rí i pé ó fẹ́ result sí stroke spiritually. God is revealing it to me. I want you to work on it, work on it spiritually. Mi ni o máa fi medical náà gbàǹdì what spiritual wọ̀ lélẹ̀. If you only apply medical, it will give you a resolution, but you first apply the spiritual, then you can add medical to it gẹ́gẹ́ bí alákọ̀wé tẹ́ jẹ́. But ohun Olúwa òun ni ẹlẹ́yìn.
Ẹ kú déédéé wòye, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ọlọ́run kó ṣàṣàánú wa lọ́wọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run. A ní kẹ́ máa tọrọ fún jígí tó yè kooro, ìran tó yè kooro ní kí oníkálukú máa tọrọ fún. Nígbà tẹ́ ẹ sọ pé ẹ rí vision pé kí Folúkẹ́ Dáramọ́lá kó má ní stroke, kórókún má dùn, medically gbogbo èèyàn ló mọ̀ pé tíyàn bá sanra, tí ò bá múra síra ẹ̀, ó máa ní problem orókún, ó máa ní problem orókún, ó lè ní stroke, nítorí pé ó máa over stress muscle tó wà, vessel tó wà nínú brain, blood vessel tó wà nínú brain, ó máa over stress ẹ̀. Ó lè ní blood pressure tí wọ́n bá ti sanra, high cholesterol, ó lè lead sí diabetes type 2. Eléyìí ò sí pé vision, ìran tó yè kooro ni ká máa tọrọ fún lọ́wọ́ Ọlọ́run. Anádẹ́mọ̀ wípé tí ò bá múra sára ẹ̀, anything ló lè ṣẹlẹ̀. Nígbà tẹ́ ẹ ní kó àdúrà wo ló fẹ́ gbà ju wípé kó lọ kí Folúkẹ́ kó work on her BMI, kó work on her weight. Tí ò bá jẹ́ pé bóyá èèyàn lo medication tó fi ń add up weight, tí ò bá ṣe pé bóyá èèyàn ní medical issue, tó bá jẹ́ medication, ó lè lọ rí GP àbí kó lọ rí doctor ẹ̀ fún medication review. Èyí tẹ́ ń sọ ẹ̀jẹ̀ ọlọ́jọ́ 3 ẹ̀jẹ̀ oná ṣe máa ń sọ pé àwọn míì máa ń sí ẹnu, wọ́n wá fọgbọ́n fi wọ́n wá sọ̀rọ̀ àṣẹ. Eléyìí ò ń ṣe, eléyìí ti kúrò ní pé medically ní kẹ́ sọ, medically ní kẹ́ sọ. A bá máa tọrọ ìrànlọ́wọ́ Ọlọ́run, ìran tó yè koro, àti pé church làwọn wòlíì ń gbé. Ṣé dandan ni kẹ́yìn wòlíì sọ vision lórí social media ni? Ṣé dandan ni? Ìjọ wo lẹ rí àwọn wòlíì ayọ̀ ni o tó wá ṣerú nǹkan báyìí, tó ń lo kọ́dà ayọ̀ ní ṣá, tó ń lo kọ́dà pọ́pù wọn yẹn, tó wá ń sọ vision? Ṣé dandan ni kẹ́ wá sórí social media wá sọ vision ni? Inú church ni àwọn wòlíì ń gbé. Ṣé àwọn tó wá ìwòsàn àti ìgbàlà nínú church ń ṣe ti ṣe wọ́n tán? Ẹ sọ vision sí Nàìjíríà kí Ọlọ́run kó sọ wọ́n dọ̀pọ̀. Ẹ sọ vision sí orílẹ̀-èdè, ẹ sọ vision fáwọn tó ní lára, àwọn ògo, àwọn ògo. Ẹ má fi ẹnu àṣẹ pé nǹkan sínú ayé wọn. Ẹni tó bá sanra, ó lè yẹ, ó ṣeé ṣe kó ní stroke. Ẹni tó bá sanra á ní àìsàn orókún, á ní arthritis.
Ẹni tó bá sanra, ó wà prone pẹ̀lú sí blood pressure àti high cholesterol àti type 2 diabetics. Ẹ jọ, nítorí Ọlọ́run, inú church làwọn wòlíì ń gbé. Ẹ jẹun fọ́jọ́ 3, ẹ róòrùn. Kí nìyẹn ṣe kàn wá lórí social media? Kí ló ṣe kàn wá lórí social media? Ṣé orí social media lọ́lọ́run ti pe ọ̀pọ̀lọpọ̀ yín ni? Eléyìí tẹ̀ ń sọ yìí, ẹ gbé sílẹ̀ fúnra yín medically àti pé vision. Ẹni tí ò bá múra sáré, tó bá wà overweight, ó lè ẹsẹ̀ ló máa pa, orókún, blood pressure lè pa ẹni tí ò bá múra fún sí rẹ̀ tó bá wà overweight. Eléyìí ò ń ṣe spiritual. Mo Folúkẹ́ Dáramọ́lá will not have spiritual problem. Kò ní ní spiritual problem, kò ní rógun spiritual problem. Orókún ò ní pa, kò ní tẹsẹ̀ kú. Orókún ò ní pa, kò ní tẹsẹ̀ kú, kò ní kúkú òjijì. She should work on herself, work on your weight. Èmi gọ́gọ́ tí mo bá rí, ẹ̀rù máa ń bà mí fún torí weight ẹ̀ bó àmọ́ nǹkan tó ṣe. Ó lè jẹ́ pé ó ń go through medical issue, ó lè jẹ́ pé ó wà lórí medication, ó lè jẹ́ pé kinní kankan tó yẹ ká sọ nìyẹn. Ẹ má rí vision pé kò mo dúpẹ́. Folúkẹ́ Dáramọ́lá kò lè ní spiritual problem, medical situation ẹni tó bá ti sanra. She should monitor her weight and BMI. Ẹ jọ̀ọ́, inú church ni wòlíì ń gbé, kò kàn wá pé ẹ jẹun, pé ẹ róòrùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa àwọn ògo yìí, àwọn èèyàn yìí, ẹnu àdúrà ní kẹfì sọ. Tẹ́ ẹ bá ti lè ṣàdúrà fún wọn, ẹ má sọ vision oró mọ́ lórí ayélujára, torí ẹ mọ nǹkan tó ní kálukú gbé sílẹ̀. Lòmíì ló ó ní olúgbòhùn. Tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ wípé ó di dandan kẹ́ ẹ sọ, ẹ ní ẹ bọ́ síta, kẹ́ ní ẹ bá mi pe Folúkẹ́. Ẹ má wá sọ vision, negative vision mọ́ lórí ayélujára. Ẹ má wá sọ negative vision mọ́ lórí ẹ. Ǹjọ́ wo lẹ rí àwọn wòlíì ayọ̀ ní o tó ń ṣe é? Bàbá Mósè gan ò ṣerú eléyìí. Kí ló dé? Níbo ni gbogbo yín ti rí ti yín? Jígí eléyìí ṣó wò bàìbàyàbó straight? Medical issue ni tí mo bó ṣe tóbi kó lọ wọ́ọ̀ka nǹkan kò ní ṣe, kò ní tó bá ní stroke, tẹ́ bá ló máa ní stroke medically, orókún medically, arthritis medically ni because of her weight. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti rí nǹkan tó wà negative, ẹ ránṣẹ́ pé wọ́n kan wá rí yín. Ẹ yé wá fi ẹnu sọ sínú afẹ́fẹ́ mọ́. Ṣé wọ́n máa ń ṣe training ẹlẹ́mìí àbí wọ́n ń ṣe training ẹlẹ́mìí? Níjọ́ wo lẹ ti rí àwọn wòlíì ayọ̀ nìkan ṣe léyìn? Torí Ọlọ́run, ẹ̀yin sacred order, ẹ jọ̀ọ́, lórí TikTok, lórí nǹkan wo kò dá. Ẹ jọ̀ọ́,